Ẹ káàsán gbogbo ọmọ Yorùbá tí a wà ní ilẹ̀ Yorùbá, lọ́kùnrin àti lóbìnrin, gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi. Mo kí gbogbo abiyamọ, ẹ̀yin bàbá tẹ́ wà káàkiri gbogbo àgbáyé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, kú déédéé wòyí. Mo kí yín lórúkọ Ọlọ́run, mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, mo dẹ̀ tún kí yín lórúkọ Májàsọ́lá, Ààrẹ Májàsọ́lá Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí yín gbogbo ẹ̀yin abiyamọ ayé àtẹ̀yin abiyamọ ọ̀run. Ẹ kú àdúró tì wá, yóò dára fún yín. Bí mo ṣe máa ń sọ, àgbàrá yìí bòkòtò, ìrì ayé yín ò ní fòyín ru. Ẹ kú ọjọ́ 7, ẹ kú ọjọ́ 3, ẹ kú déédéé wò yìí. Ẹ bí ọ̀rọ̀ nígbàgbọ́ ni wọ́n á ní ilé ológo tá à ń lé, bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè wa tá à ń lé, àá débẹ̀ láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ ni bí mo ṣe máa ń sọ tẹ́lẹ̀ wípé àwọn ìkóríta kọ̀ọ̀kan tó yẹ ká dé la máa dé ká tó débi tá à ń lọ. Kò sọ́gbọ́n tá a lè dá, kò síwà tá a lè wù. Ìkóríta tó yẹ ká dé ká tó dé oríta ìmúyege, oríta ìyanjú, oríta àṣeyọrí wa la máa débẹ̀. Ṣùgbọ́n kóníkálukú wa kó kíyè sára. Bẹ́ẹ̀ ni mo kí bàbá Professor Banji Akíntóyè, ẹ kú àgbà, ẹ kú ètò ìlú. Mo dẹ̀ kí gbogbo àwọn tó jẹ́ pé ó dúró nídúró pé kí ìran Yorùbá kó kú, kó wọnú wàhálà pátápátá, kí ìran Yorùbá ó má kúrò nínú wàhálà. Ohunkóhun tá a bá ṣe, gbogbo ẹ̀ ló lérè. Mo kẹ́yìn Afẹ́nifẹ́re, ẹ kú títí yín, ẹ kú bí tẹ́ ẹ bọ́mọ Yorùbá dé. Restructuring ni, state police ni, true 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 federalism ni tẹ́ fi ń ba ọmọ Yorùbá jẹ́. Ẹ kú títí yín náà, gbogbo ẹ̀ ló lérè. Gbogbo tẹ́ ẹ bá ṣe pátá ló lérè. Àṣepamọ́ ni, àṣegbé kan ò sí. Àwọn bàbá wa ìgbàanì jẹ́ kó di mímọ̀ fún wa wípé ilẹ̀ Yorùbá létí, ó dẹ̀ ń gbọ́ràn, ó dẹ̀ tún lójú tó ń wo gbogbo wa. Gbogbo ṣèkàṣèkà tó gbàgbé ọ̀la, adánilóró ni wọn. Yorùbá ní òbá gbára kọ́ ni. Ẹ kú títí yín o. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ ti rákọlé mi, ẹ ti rákọlé mi. Kí n tó máa bọ̀rọ̀ bọ̀, torí ẹ̀yin Yorùbá lẹ́ni ẹni tó bá lọ ló bá kú. Mo kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá pátápátá, most especially the world media, Yorùbá world media, both home and abroad. Yorùbá wuyì, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Bàbá mi àròpọ̀rẹ́ Fatai Ògúnríbidó, Ají Coin, Dr. Sabi Ọmọborí Owó, gbogbo yín pátápátá, ẹ kú iṣẹ́ ìlú. Ó ń ṣọmọ olókùú, bẹ́ẹ̀ ni wọn ò ní sí mọ́ọ̀kú ẹ̀. A máa délẹ̀ lérí wa, a máa débi tá à ń lọ. Ẹni a bá wí fún, ọba jẹ́ ó gbọ́, orí ọ̀kẹ́rẹ́ kòkòkò láwò. Ẹni a bá wí fún, Yorùbá wípé ọba jẹ́ ó gbọ́, orí ọ̀kẹ́rẹ́ kòkòkò láwò. Ní tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní wípé lábẹ́ bó ti wù kó rí, Yorùbá máa lọ o, a máa lọ. Ìgbà àti àkókò láàmọ̀ ni mo fi ń pariwo pé ẹ má já rẹ̀wẹ̀sì. Ohunkóhun tí ọwọ́ rẹ bá bà láti ṣe lórí ọ̀rọ̀ Yorùbá, fi gbogbo agbára rẹ ṣe. Àwọn bàbá wa ìgbàanì sọ wípé, tó tún wà nínú ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ní ilẹ̀ gbígbẹ ní tàwọn ọlọ̀tẹ̀. Bẹ́ẹ̀ ni ayé ọlọ̀tẹ̀ máa gbẹgbẹ̀yìn ni. Gbogbo àwọn tó ń dìtẹ̀, àwọn tó ń hun ọ̀tẹ̀, tí wọ́n ń dúró nídúró pé kí ìran Yorùbá ó má bọ́ kò nínú ìgbèkùn, ayé wọn máa gbẹgbẹ̀yìn ni. Kì í ṣèpè. Ohunkóhun tí oníkálukú wa bá ti ṣe la máa jèrè ẹ̀. Bẹ́ẹ̀ ni mo kí yín lẹ́ẹ̀kan sí. Ẹni àwí fún, ọba jẹ́ ó gbọ́, orí ọ̀kẹ́rẹ́ kókókó láwò. Àwí fún yín níjọ́ wọn àná pé Dúpẹ́ Onítìrí irọ́ ló ń pa ẹ, ló gbòtítọ́ dání. Ẹni Dúpẹ́ Onítìrí òun gangan ló mọ̀nà, ó ṣe petition. Mo dẹ̀ ti sọ fún yín nígbà kan, kò sẹ́ni tó máa lé kó ń bí ọmọ, bóyá nígbà ayé títí wa ni, bóyá wọn lólóde òní nílé ìwé, kò yé mi. Ṣùgbọ́n nígbà ayé títí wa, tá a bá ti mú èsì ìdánwò wa dání, tó bá ti pupa yòò, àti mú lọlé gan á dìṣòro, torí àwọn bàbá wa gan tí ò kàwé, tá bá ti wò wá ní, á ìwọ ọmọ yìí, ó ṣe wá jẹ́ ọ̀dà pupa náà fi kọ gbogbo kinní rẹ̀ báyìí gbúú, kí gbogbo ẹ̀ pọ́n yóò. Tó bá dẹ̀ jẹ́ pé blue biro, black biro náà fi kọ̀ míì, tó bá ti wò báyìí tó dúdú rárá rárá, wọ́n wá fà mọ́ra kò káre. Tó bá jẹ́ bàbá ni, á ní èmi ló jọ, èmi ló jọ. Wọ́n mọ̀ ọmọ tó ṣe dáadáa.
àtẹni tí ò ṣe dáadáa. Àwa ti sọ lọ́rọ̀ fún yín wípé petition Dúpẹ́ Onítìrí F9, Buhari September 17 ó máa pariwo Yorùbá Nation ní United Nations, F9, declaration F9, reclamation F9, occupation F9, amúlùdùn nìbàdàn F9, àbí bẹ́ẹ̀ kọ́? Èyí tó tún ṣe again F9. Wọ́n ti Dúpẹ́ Onítìrí nínú ìrìn àjò Yorùbá Nation, ó ti ṣe subject mẹ́sàn-án tí ò sí àṣeyọrí kankan bẹ̀, F9 ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ sì ń tẹ̀lé lẹ́yìn. Òun ló mọ̀nà, òun ló ṣe é, ó ti lọ sí United Nations, ó ti gbàwé, ó ti gba green passport. Àwọn bàbá Akíntóyè, wọ́n ti slow jù. Bàbá Akíntóyè ò mọ kankan. Lójoojúmọ́ bàbá máa pariwo, "Ẹja ní sùúrù, ẹja ní sùúrù." Mo láyọ̀ láti sọ fún yín, tí ọ̀pọ̀lọpọ̀ nínú yín bá gbọ́ ọ̀rọ̀ tí Dúpẹ́ Onítìrí sọ, bí àná ló sọ ní bí àìjẹta òní, mo ṣe sọ wípé ẹni abáwí fún ọba jẹ́ ó gbọ́, orí ọ̀kẹ́rẹ́ kókókókó láò. Ọ̀rọ̀ yín wá dàbí ẹni tá a ní kó ṣe tó, tó lóun ò lè ṣe tó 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 ni mo fi wá ń pe Àjàkáyé, how market? Wálé Àlí, how market? Jimmy Boy, how market? Ìjìnlẹ̀ Ẹ̀fẹ̀, how market? Àti gbogbo ẹ̀yin àdàgbà dẹ́rà áfù, àdàgbà mádàánú, how market? Orílẹ̀-èdè tí Dúpẹ́ ti sọ fún yín pé ẹ ti gbà, tẹ́nikẹ́ wá hijack secretariat, tẹ́ni ẹ ti kó àwọn United Army, United Police. Ìgbà kẹtẹ́lẹ̀ fẹ́ mú mi ní ICI lẹ́ máa gbé wá, International Crime kìíní kan àbí. Dúpẹ́ Onítìrí máa sọ nínú program ẹ̀ ní àná wípé ẹja ní sùúrù, sùúrù ni, kì í ṣe ń ta lè kánjú gbà bẹ́ẹ̀. Sùúrù tí bàbá Akíntóyè ní káfíńrin ọ̀ràn rìn ìrìn yẹn níjọ̀hún àná, tí Dúpẹ́ Onítìrí ní rọ́ ni, èní gangan 2022 la máa gba orílẹ̀-èdè wa. Lọ́lọ́run sọ pé a máa gbà á, Ọlọ́run sọ pé a máa gbà á. Dúpẹ́ Onítìrí ló wá ń sọ fún yín lẹ́nu pé kẹ́ ẹ mú sùúrù. Sùúrù tí Dúpẹ́ Onítìrí kẹ́ ẹ ní, kẹ́ ẹ ní. Ẹni tí Dúpẹ́ Onítìrí ti gbalé lọ́wọ́ ẹ̀, ó ti gbalé lọ́wọ́ ẹ̀. Ẹni tí Dúpẹ́ Onítìrí ti gba mọ́tò lọ́wọ́ ẹ̀, ó ti gba mọ́tò lọ́wọ́ ẹ̀. Ẹni tí Dúpẹ́ Onítìrí ti gba mọ́tò tó ti gbowó lọ́wọ́ ẹ̀, ó ti gbowó lọ́wọ́ ẹ̀. Pábánbárí ẹ̀, àwọn tó wá wọlé wọn nìbàdàn, sùúrù tí bàbá Akíntóyè ní kẹ́ ẹ ní tẹ́lẹ̀ ẹ̀ lè ní sùúrù tí bàbá Akíntóyè àti Sunday Ìgbòho ní pé ẹ jẹ́ ká fi sùúrù àti ọgbọ́n ká fi rìnrìn àjò ìtẹ́ ní no. Àwọn bàbá wa ìgbàanì tẹ̀ máa sọ wípé ọgbọ́n ju agbára lọ. Tẹ́ ní rárá sẹ́yìn, Onítìrí ló ní lọ́wọ́, ó ní tablet lọ́wọ́, ó ní adọ̀ lọ́wọ́, ó ní black book lọ́wọ́, òun ló lè ṣe é. Ó ti gba àti gba orílẹ̀-èdè wa. Dúpẹ́ Onítìrí ló ń sọ fún yín lẹ́nu wípé ẹni sùúrù. Wọ́n wá ní àwọn ọmọ tó wà ní àwọn tó mú, ó ní wọ́n máa gbà wọ́n lẹ̀, ó lọ́nà tó máa gbé gbà. Ìyẹn ni pé agbára àwọn ọlọ́pàá United Nations ò ká àwọn ọlọ́pàá Nàìjíríà mọ́, àbí kí ni pé wọn ká agbára wọn ò ká agbára ọlọ́pàá Ọ̀yọ́ mọ́. Òfin títí wọn ò lágbára dúdú òfin Ọ̀yọ́ mọ́. Ẹni a ní kó ṣe tó ni, tó lóun ò lè ṣe tó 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 tó, ẹyọ kan náà ní kó ṣe. Ẹ wà ráyé yín lóde. Sùúrù tí bàbá Akíntóyè ń pariwo ń jọ àná, ẹ jẹ́ fi sùúrù. Kì í ṣe bó ṣe ń jó wa lọ́wọ́ ní kẹ́ṣe kẹ́jẹ́ káṣe káwa rírìrìrìrì. Ẹ jẹ́ àfọgbọ́n ṣe é, káfọgbọ́n rìnrìn àjò yìí ká lè tètè débi tí à ń lọ. Tẹ́ ẹ ní no, rárá o, irọ́ ni. Sùúrù ní Dúpẹ́ Onítìrí ń sọ fún yín lẹ́ni o. Abẹ́ ẹ̀ gbọ́, sùúrù yẹn ni Dúpẹ́ Onítìrí ń sọ fún yín o. Ẹ lọ gbọ́ audio tó ṣe tó ṣẹ̀ṣẹ̀ jáde síta, ẹ lọ wo program tó ṣẹ̀ṣẹ̀ síta. Sùúrù tá a ti ní kẹjẹ kájọ ní. Ọlọ́run má jẹ́ ìṣàṣedànù, Ọlọ́run má jẹ́ ìṣàṣedànù. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ti ṣàṣedànù. Tó bá jẹ́ pé ẹ jẹ́ àjọ lo sùúrù tí bàbá Akíntóyè ní kájọ lò, ilé yín tán wọ́n ń bàdàn wọn àní wo owó yín tí Dúpẹ́ Onítìrí ti gbà kò ní rí gbà o. Mọ́tò yín tí Dúpẹ́ Onítìrí ti gbà kò ní rí gbà o. Àṣedànù ni o. Ọ̀rọ̀ yín dàbí ó wá dàbí àfàdápakún ni, àfàdápakún.
Tó lọ sóko tó rí ikú tó yọ àdá tì í, ló bá ju àdá pé kò fi pa ikún, ikún lọ, àdá sọnù, ó lékun méjì, ó pòfo. Dúpẹ́ tí Onítìrí ní kẹ́ ṣe sùúrù o. Ẹ̀yin ọmọ òmìnira, ẹ̀yin dry nation, ó ní kẹ́ ẹ ṣe sùúrù. Màá wò bóyá ẹ wá máa ṣe sùúrù, bóyá ẹ ní ṣe sùúrù. Ìyá yín mú àní kẹ́ ẹ ṣe sùúrù. Ìyá yín dry nation ní kẹ́ ẹ ṣe sùúrù. Ó ti lé lóṣù kan, ó ti lé lóṣù kan tí adélé yín ti wọlé, àmọ́ bí ọ́fíìsì wọn wà, bí orí ààtàn dẹ̀lẹ́ gbọ́fíìsì sí, bí inú ọgbà wèrè àti ìdọ́fíìsì yín. Ṣùgbọ́n ìyá yín ó ní kẹ́ ẹ ṣe sùúrù, ó ní kẹ́ ẹ ṣe sùúrù o. Sùúrù ta ní kẹ́ ẹ ṣe ń jọ àná tá a sọ fún yín pé Dúpẹ́ Onítìrí kò mọ ohun tó ń ṣe, Dúpẹ́ Onítìrí have nothing, tẹ́ ẹ ní rárá, òun ló mọ̀nà. Dúpẹ́ Onítìrí ti ń pariwo, ó ti ń pàrọwà sí yín lénìí wípé kẹ́ ẹ ṣe sùúrù. Ìrìn àjò yẹ kì í ṣe ń ta lè kánjú rìn. Tó dẹ̀ sọ pé 2022 lọ́lọ́run sọ fóun. Ṣé Ọlọ́run á wá lè sọ̀rọ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́? Ọlọ́run yìí náà ló fi ń gbà yín, ló fi ń gbà yín lójú, ló fi ń gbà yín létí, ló fi ń gbà yín ní gbogbo ara. Dúpẹ́ Onítìrí má ti ní kẹ́ ẹ ṣe sùúrù. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ń lé, ìyá yín mú àti ní kẹ́ ẹ ṣe sùúrù. Ó ṣe fọmọ tí jàáyán, ó mà ṣe fọmọ tí jẹ́rù, ó ṣe fọmọ tá a bí nílé ọgbọ́n tí ò gbọ́n, ó ṣe fọmọ tá a bí nílé ìmọ̀ tí ò mọ̀nà, ó ṣe fọmọ tá a gbé jáde nínú ilé òye tí ò lóye. Apariwo tó pé this woman, wọ́n rán wá ní láti wá sọ ìrìn àjò 40 ọjọ́ wa di 40 ọdún ni. Ẹni rárá, ó ti ń pariwo pé ká ẹ ní sùúrù lẹ́ni o. Ó ti ń pariwo torí pé kò mọ tóun tún lè ṣe mọ́ lẹ́yìn adélé. Jókà tó ń lò fún yín ti tán. Sùúrù tí bàbá Akíntóyè ní kẹ́ ẹni tẹ́ni rárá, kò sí ní tó jẹ́ sùúrù. Dúpẹ́ tí Onítìrí ní kẹ́ ẹni sùúrù. Gbogbo yín, gbogbo yín pátápátá ni mo kí ẹ káàbọ̀. Mo ní Dúpẹ́ Onítìrí ní kẹ́ ẹ ní sùúrù, kẹ́ túbọ̀ farabalẹ̀ gba ìyà dáadáa. A sọ fún yín pé Dúpẹ́ Onítìrí dagboru ni, ó wá láti wá paná ògo ni Ọlọ́run ní òfin ṣe yìí tí bàbá Akíntóyè ní ẹjẹ́ àrìn bá ṣe yẹ bó ṣe yẹ káàrin níjọ́ wọn àná, tí gbogbo yín rí bàbá yẹn gẹ́gẹ́ bí ọ̀tá. Irọ́ ni. Bàbá Akíntóyè ti gba owó lọ́wọ́ olóṣèlú, ó ń ṣiṣẹ́ fún olóṣèlú ni o. Sunday Ìgbòho ti gbowó lọ́wọ́ olóṣèlú, ó ń ṣiṣẹ́ fún olóṣèlú ni. Ó ń náà fi ní kíkà ní sùúrù, náà fi ní kíkà fọgbọ́n ṣe ọ̀nà rẹ. Iṣẹ́ yẹ òye wọn mọ́ ni, wọn ò mọ tó lè ṣe ni. Dúpẹ́ Onítìrí tó mọ tó lè ṣe, wọ́n lọ ń declaim bàbá dídú dìbọ́kà. Sùúrù tí bàbá Akíntóyè ní kẹ́ ẹ ní níjọ́ wọn àná, Dúpẹ́ Onítìrí ti ní kẹ́ ẹ ní sùúrù náà lè ní. Irọ́ kọ́ ni mo pamọ́. Ẹ lọ wo program tóun àti ìjìnlẹ̀ tún ṣe. Ó ti ní ẹni sùúrù. Àánú àwa tá a wà nílé ló ṣe mí. Ẹ rí bá ṣe ń gbáyìn ìbéèrè àánú ṣúgà. Àwa la gbáyìn wọ́n Nàìjíríà láàyè, àwa là ń ṣera wa, àwa tá a wà nílé. Those people follow Dúpẹ́ Onítìrí, ọ̀tá Yorùbá nìyí. Èpè abiyamọ̀dẹ̀ máa ran gbogbo yín pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ agbódegbà, tẹ́ jẹ́ olùrànwọ́ lọ́wọ́, tẹ́ ń gbé Dúpẹ́ Onítìrí, tẹ́ ń gbé, tẹ́ ń support ẹ̀, ìkà nìyí. Èpè abiyamọ máa mú yín. Ilẹ̀ Yorùbá máa bi gbogbo yín léèrè. Ilẹ̀ Yorùbá á bi gbogbo yín léèrè. Èpè abiyamọ táyé àti tọ̀run ó máa ṣẹlẹ̀ yín lára. Ojú rere Ọlọ́run máa jìnnà sí yín. Ojú rere ilẹ̀ Yorùbá máa jìnnà sí yín. Pàṣán ilẹ̀ Yorùbá máa nà yín torí apariwo tó pé obìnrin ò ní kankan. He have nothing to offer us. Ó fẹ́ fà wá sínú ìyà ni àti ń jìyà máa bá àti ìjẹ́. Sùúrù rẹ̀ náà ni sùúrù tí bàbá Akíntóyè ní ká ní tálà àní ní, tá a sọ bàbá Akíntóyè di ọ̀tá, tá a sọ Sunday Ìgbòho di ọ̀tá, tí ẹni ní mú àní o aya Ọ̀yá, a máa gbé Adélé wọlé, Adélé ń pọ̀, ẹ lọ dá 100 million, $1 million. Ẹni tó bá lówó kó yá Yorùbá o, ẹni tó bá nílé kó yá Yorùbá o. Gbogbo ẹni Dúpẹ́ Onítìrí gbà lọ́wọ́ yín. At the end of the day, Adélé dé, àrí Adélé. Where is Ọmọkọrẹ́? Ọláwálé Ọmọkọrẹ́ dà? President Adélé dà? Níbo ní ọ́fíìsì ẹ̀ wà? Dúpẹ́ Onítìrí dà? Invisible leader, ghost leader, òun dà lẹ́nìí? Torí pé ìyà tẹ̀sí fẹ́ jẹ́ sì kù ni. Ọ̀tá Yorùbá nìyí. Gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀lé Dúpẹ́ Onítìrí lọ, bí Dúpẹ́ Onítìrí bá ń jẹ ìyà, ẹ máa bá pín nínú ìyà o. Ẹ̀fí àwọn tó wà ń lo òyìnbó lẹ̀, wọ́n ti ń jẹ ìyà títí wọn. Ẹni tó kọ́lé nínú wọn, Dúpẹ́ Onítìrí ti sọ wọ́n di aláìnílé. Ẹ̀ẹ̀mẹyẹ ilé táwọ́ nìbàdàn ni wọ́n dẹ̀ sì máa wó, wọ́n ì máa wó sí. Mo sì ń wálé wọn lẹ́kìtì, mi ò tí ì rí ni. Èmi ní máa dídì lọ fà wọ́n lé gọ́ọ̀mẹ̀ntì lọ́wọ́ pé ara wọn lélẹ́yìí. Wọ́n yìí máa wó sílé Ọ̀ṣun, wọ́n máa wó tòǹdó, wọ́n á wó tògùn, wọ́n á wó tèkó, wọ́n á wó ti Kwara, wọ́n á wó ti Kogi. Àbọ̀dá àbọ̀ àlọ́ àti àbọ̀ yín dà lẹ́nìí? Dúpẹ́ Onítìrí parí ìrìn àjò yín sí sùúrù. Sùúrù tí bàbá Akíntóyè ní ká ní jọ àná pé ẹ jẹ́ ká fi sùúrù ká fi rìnrìn àjò yìí, ká fi ẹ̀lẹ̀, ká fi kébò sí i wá. Dúpẹ́ Onítìrí ti wá jáde lẹ́ni pé sùúrù tí bàbá Akíntóyè ní ká ní jọ àná tá láàní ní, ó dàbí pé ìdí sùúrù yẹn la máa padà sí. Ọ̀ọ́bì ẹni awí fún ọba jẹ́ ó gbọ́. Dúpẹ́ Onítìrí ní kẹ́ ẹ ní sùúrù. Àwọn tó mú ní Amúlùdùn àtàwọn tó mú secretariat, wọ́n wà lẹ́wọ̀n o. Dúpẹ́ Onítìrí ní pé à ń mọ̀, ó ṣẹ̀ wá, à mọ̀ ọ̀nà tá a máa fi gbà wọ́n. Ẹ gbọ́ statement yẹn, à mọ̀ ọ̀nà tá a máa fi gbà wọ́n. Ìyẹn ni wípé wọn ò tí ì mọ̀ ọ̀nà tá a máa fi mú àwọn yẹn síta, àwọn tó tọ̀ sẹ́nu ikú. Ẹni abá wí fún ọba jẹ́ ó gbọ́. Èmi pariwo, the all the Yorùbá world media pariwo, Ọmọlúkà ń ké, Òmeyọ̀ ń sọ, Masbi ń sọ, ọmọọba sọ, Lady K òun tẹ̀ tún máa sọ̀rọ̀, á tún máa lami lójú, á tún máa ké. Yorùbá Wuyì pariwo gbé ẹ padà lẹ́yìn Dúpẹ́ Onítìrí. Ẹni tó bá Dúpẹ́ Onítìrí rìn gangan tó máa ṣe rí Dúpẹ́ Onítìrí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? 24 hours program ló ṣe pé ẹ padà lẹ́yìn Dúpẹ́ Onítìrí, he have nothing. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Á pariwo àṣírí tí ò yẹ kó tú síta, á tútù pé ẹ padà, he have nothing. Rárá, ẹni dandandan orí ẹmu làparò ó kú sí. Sùúrù tí bàbá Akíntóyè ní kẹ́ni lánàá tẹ́lẹ̀ ẹni ní Dúpẹ́ tí ní Onítìrí ti ní kẹ́ni sùúrù lé ní o. Dúpẹ́ Onítìrí ti ní pé sùúrù lọ̀rọ̀ yín gbà o. Ó ti fi yín rúgbó, ó ti fi yín rúgbó, ti ṣì yín lọ́nà lọ. Ayé ẹni tó máa bàjẹ́ nínú yín, ó ti bà ayé yín jẹ́. Òun náà wá sọ fún yín pé ẹ ní sùúrù. Àwọn kan wà lẹ́wọ̀n o. Ó di September kan tó gbójú síta kí ẹjọ́ wọn tó bẹ̀rẹ̀ September. Sùúrù tí bàbá Akíntóyè ní ká ní pé ká fi ẹ̀lẹ̀kẹ́ bò sí wa kí àwọn ọmọ wa má bàa dèrò ẹ̀wọ̀n. Nàìjíríà tó ń wá ẹ̀jẹ̀ ènìyàn tí ó mú tẹ́lẹ̀, kí Nàìjíríà má bàa rí ẹ̀jẹ̀ àwọn ọmọ wa mú. Sùúrù tí bàbá Akíntóyè ní kẹ́ni ẹjẹ́ rìn ọ̀nà yìí ní ọ̀nà tó máa fi rìn rọ̀ wá lọ́rùn. Ó ṣe bàbá mi Sunday Adébánjọ, ẹjẹ́ rìn ọ̀nà yìí ní ọ̀nà tó máa rìn rọ̀ wá lọ́rùn tí ìkankan nínú àwọn ọmọ wa òfin ní kó sínú ìgbèkùn. Ẹni rárá, ayé sùúrù ò ní dáa. Mú àní ó ti bá United Nations ṣe meeting. 330 country ló wà lẹ́yìn Dúpẹ́ Onítìrí. United Nations wà lẹ́yìn ẹ̀. Wọ́n ti kó àwọn sójà rẹpẹtẹ sí secretariat, wọ́n rí wọn gbà o. Dúpẹ́ Onítìrí ti sọ pé sùúrù tẹ́ sọ pé ń jọ̀ àná pé kò sáyè fún òun náà ti pariwo sùúrù lẹ́nìí. Ẹ wá ráyé yín lóde, ẹ wá rí ayé yín lóde. Ẹ rí ayé yín lóde, ọmọ Yorùbá. Ẹ wá rí ayé yín lóde, ẹ̀yin alétílápá. Ẹ wá rí ayé yín lóde, ẹ̀yin ọ̀fọ́jú ènìyàn.
Tó ní ojú tí ò fi rí náà. A sọ fún yín pé Dúpẹ́ Onítìrí fẹ́ bà ayé yín jẹ́ ni. He have nothing to offer the Yorùbás. Ẹ wá ní rárá, ẹ wá ní rárá o, láì jẹ́ ká ẹ mọ̀ pé Dúpẹ́ Onítìrí ń wá ọ̀nà, ó ń ṣọ́kù ọ̀nà láti lè máa kí Nàìjíríà lè lórí ọ̀fẹ́ láti lè máa gbá yín ní igi lórí ni, láti lè máa là yín ní àmà lórí. Ẹ rí báyìí, Dúpẹ́ Onítìrí ní kẹ́ ní sùúrù o. Ìbéèrè mi rèé, ṣé a máa tẹ̀lé ní sùúrù Dúpẹ́ Onítìrí àbá ní tẹ̀lé? Ẹ̀yin ọmọ òmìnira, nígbà tó ó Dúpẹ́ gbọ̀n, ó fi orúkọ tó dùn, ó fi bẹ̀rẹ̀ ìrìn àjò fún yín, ó wá parí yín. Nígbà tó mú yín gbẹ tó wá sọ yín di dry nation, tó dry yín tán. Òmìnira ni mo gbédè o, òmìnira 2022, tára máa fi tu ọ̀dọ́, tára máa fi tu ìyá, tára máa fi tu bàbá. Nígbà tó gbẹ yín, tó mú yín gbẹ tán, ó sọ yín di dry nation. Ẹ̀yin dry nation, where is your secretariat? Where is ọmọkọrẹ́? Níbi tẹ́ ẹ ponú dé, tẹ́ ẹ pọ̀dà tó, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò rí Dúpẹ́ Onítìrí sójú rí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò rí, kò rí ọmọkọrẹ́. Ó ti lé lóṣù kan. Tó bá di next month on the 12 again, á pé oṣù 2 gẹ́rẹ́gẹ́. Àwọn tamúlùdùn àná ló pé ọdún kan gẹ́rẹ́gẹ́. Kí ló dé tó jẹ́ pé ẹni tó jẹ́ pé tó kó F9 ìjọ lẹ̀ ń tẹ̀lé lẹ́yìn? Ìyá dẹ̀ ń jẹ wá lójoojúmọ́. Àwa táwa ń lé àfàìmáfọwọ́ kan dọ́là, à ń jìyà dọ́là. Mo ti sọ́nù ọ̀rọ̀ mi kan rí pé ọmọbìnrin tó wà yìí, ó fẹ́ sọ wá di ọ̀tá olóore wa ni o. Ó fẹ́ kẹ́yìn àwa àti olóore wa, ó fẹ́ kẹ́yìn wa síra ni o. Ọ̀pọ̀lọpọ̀ ló pè mí, wọ́n ní má dá bàbá Èkìtì lóhun tí ó jẹ ní wá. Nínú ẹ̀ náà fi sọ mí di bàbá Òsénì. Bàbá Òsénì ló ń bá yín sọ̀rọ̀ yìí o. Ṣé ń tá a wí níjọ́ wọn àná, ṣé ó ṣe àbí ò ṣe? Ṣé ariwo táwọn world media ń pa, Yorùbá world media ń pa, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ó ṣe àbí ò ṣe pé oko ìparun ní Dúpẹ́ Onítìrí ń kó yín lọ, pé ẹni bá wọkọ̀ Dúpẹ́ Onítìrí, ọkọ̀ ìparun ló wọ̀, ọ̀dàlẹ̀ ní Dúpẹ́ Onítìrí? Bíbélì dẹ̀ sọ wípé ilẹ̀ gbígbẹ ní ilẹ̀ ọlọ́tẹ̀. Òun ló fi pè yín ní dry nation. Òun tó sọ pé dry nation kò parọ́. Òun mọ̀ dry nation, ó mọ̀ pé ọlọ́tẹ̀ lòun. Tí ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ sọ pé ilẹ̀ gbígbẹ ní ilẹ̀ ọlọ́tẹ̀, ó mọ̀ pé n tó ń sọ kò rí bẹ́ẹ̀. Nígbà tó mú yín gbẹ tán, ó sọ yín di dry nation. Èpè abiyamọ máa mú yín o. Ẹ rí ìbínú abiyamọ o. Ẹ ti kọ lẹ́tà sí ìpọ́njú abiyamọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń fa ìrìn àjò Yorùbá, tẹ́ ń fa ìrìn àjò wa sẹ́yìn, bí òjò bá rọ̀ ní ilẹ̀ Yorùbá, máa ní yín lára ni. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ òótọ́, ká tẹ̀ sọ wípé àwọn kan wà, wọn ò mọ̀ òótọ́ bẹ́ẹ̀, á dẹ̀ kígbe. Ṣé èèyàn kan wà ṣáà tí ò mọ̀ òótọ́ pẹ̀lú ìgbé tá a ti ké lórí ọ̀rọ̀ ọmọbìnrin yìí? Ẹni tó jẹ́ pé inú atẹ́gùn ti ń bá yín sọ̀rọ̀ tí ò gbójú síta. Gbogbo yín pápátá, òfò lómi ẹ̀fọ́ ṣe látòrí Dúpẹ́ Onítìrí yín dórí ṣóyẹ kórí bẹ́ẹ̀, ṣóyẹ kórí bẹ́ẹ̀ rọ Àjàkáyé ẹnu mi àgò orí ti bá ṣóyẹ kórí bẹ́ẹ̀ ṣe. Òun ti Ọlọ́run ọba mi ti yọ kó láàrin wọn. Ṣùgbọ́n èyí tó kù, òfò lómi ẹ̀fọ́ ṣe, ẹ máa ṣòfò gbẹ̀yìn ni. Bẹ́ẹ̀ tí ń wá ọ̀nà tí ẹ mọ̀, ẹ̀yin gan, ọ̀pọ̀lọpọ̀ nínú yín mọ̀ pé Dúpẹ́ Onítìrí ò ní kankan. Á dẹ̀ pariwo pé ẹ gbé tìjú sẹ́gbẹ́ kan, ẹ padà wálé bí ọmọ onínàkúnà. Dúpẹ́ Onítìrí ò ní kankan sọmọ́ o. Sùúrù ló kù, sùúrù ló kù tó ń preach. He did not have any agenda again. Ṣé ó yẹ kó níbẹ̀ sọ pé ó ní Adelé yẹn ní last card yẹ, last joker tó fẹ́ lò fún yín? Kí ni ìgbẹ̀yìn Adélé? Failure, F9.
Ló wá fi dórí pé ká ẹ ní sùúrù lénìí. Ẹ wá ráwóyè wá ń ta àwa tá a wà lé tó yẹ ká gbọ́n. Mo sọ fún yín pé wàá gbé Nàìjíríà kalẹ̀ fún ìparun ìran Yorùbá ni. A gbé Nàìjíríà kalẹ̀ láti máa pọ́n ìran Yorùbá lójú ni. Ẹ̀yin wọn Nàìjíríà, èmi ló kàn. I told you I don't have anything against Baba Tinubu. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ ẹ pariwo lẹ́ni, I have no Tinubu before all of you. Mo sọ fún yín pé ká lórí ọ̀fẹ́ ká lè písìsì bàbá Tinubu, kó jẹ́ president, kó jẹ́ vice president, kó jẹ́ senate president, deputy senate president, speaker of the house, deputy speaker, dórí attorney general, kó jẹ́ pé bàbá Tinubu ló wà ní gbogbo ẹ̀, Nàìjíríà ò lè survive ẹ̀. Nàìjíríà ti kú, Nàìjíríà ti kú. Orílẹ̀-èdè tọ́lọ́run ọba mi gan fara ẹ ti lù pa ni, torí pé kì í ṣe ìmọ̀ Ọlọ́run láti gbé kalẹ̀. Á gbé kalẹ̀ láti pọ́n àwọn ojúlówó ọmọ ọmọ ìlérí tọ́lọ́run ọba mi dá, láti pọ́n wọn lójú ní tí í ṣe Yorùbá. Inú Ọlọ́run ò dẹ̀ dùn sẹ́ni tó bá ń gbógun ti ọmọ ìlérí gẹ́gẹ́ bí àwa báyìí. Inú Ọlọ́run ò lè dùn sí wọn. Lẹ́yìn ní no ẹ Nàìjíríà ẹ, tí ọmọ Yorùbá bá ti jẹ́ president, ẹ máa rí, especially bàbá wa Tinubu tí Èkó tí ó ti wá rí Nàìjíríà ṣe náà. Today ló pọ́dún kan gẹ́gẹ́ tó gbàjọba. And I told you, àwọn tó ní Nàìjíríà ò ní jẹ́ kó rí ṣe pé kẹjẹ́ ká pẹnupọ̀. Ọgbọ́n tó ń bẹ lórí bàbá wa Tinubu kó wá lọ sí ilẹ̀ Yorùbá, kí ilẹ̀ Yorùbá kó tẹ̀ ní àlàáfíà, káwa náà má jẹ́ àsìníwáyé. Ẹni irọ́, ẹ̀rí bára ṣe tù wá, ẹ̀rí bá ṣe ń jẹun, bá ṣe ń mì, tá a mílẹ̀ ẹgbẹ̀tẹ́ ẹ̀kẹ́ wa yọ. Gbogbo yín lẹ lọ́wọ́ ń bẹ, gbogbo yín lẹ dẹ̀ máa jìyà ẹ̀ lájẹ papọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín máa sunkún, kò ní rí oje, kò ní rí omi lójú. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ tí ẹ Onítìrí ẹ tiẹ̀ try, ó tiẹ̀ try, ó ti padà sórí sùúrù náà báyìí. Orin tí bàbá Akíntóyè kọ tó lóun ò ní gbè, òun ló wá, òun lòun fúnra rẹ̀ wá ń dance yìí o. Orin tí Sunday Ìgbòho ní pé ẹja fi sùúrù rìnrìn àjò yìí, àwọn bàbá wa, àwọn ọba wa yìí ṣọ̀tá wa, ikú ló mẹ́ja wọn kákò, ó ní tó káwọ́ àwọn bàbá yẹn kò. Ẹ̀yìn àwa ní kẹ́ jẹ́ ká súnmọ́ àwọn bàbá yẹn. Wọ́n ní irọ́ o, àwọn olóṣèlú wa yìí ṣọ̀tá wa, ẹja gbé súnmọ́ wọn, ká jẹ́ ká là wọn lóye, ká fi yé wọn. Àwọn ní rárá o, Dúpẹ́ Onítìrí, gbogbo olóṣèlú ilẹ̀ Yorùbá wọ́n máa kú ní, àwọn ọba ilẹ̀ Yorùbá wọ́n máa kú ní. Kò rí ṣe o, ó ti ń pariwo náà, ẹja fi sùúrù ni, pẹ̀lú sùúrù ni. Mo mọ̀ o tó mú Dúpẹ́ Onítìrí jáde síta pé ẹja ṣe sùúrù. Lára àwọn tó tẹ̀lé lẹ́yìn tí ń béèrè láti gbà tádélé ti dé, àwọn òré adélé sójú kó tiẹ̀ ní fandafanda kí ẹ tó kọ́fẹ̀tì lé lẹ́yìn, kó wá sékìtì ń bíbà yìí, kókò lẹ́kìtì, kó gbòǹdó lọ, kókò lóńdó, kó gba Kogi lọ, dé Kwara, kó tún padà wá sọ̀ṣun, dé Ògùn, àbí kó dé Èkó, kó wá parí ìrìn àjò ẹ̀ sí Ọ̀yọ́ State. Àárí Dúpẹ́ Onítìrí gan ò yọjú. Gbà tó di pé wọ́n pèrè ìbéèrè pé àárí adélé, àárí adélé, ó ti dípẹ́ ọ̀rọ̀ yìí gba sùúrù o, ẹjá ní sùúrù o, sùúrù la máa fi gbà o, sùúrù la máa fi gbà o. Ta ni ò mọ̀? Ó mà dáa kéènìyàn ó gbọ́ o, ó dẹ̀ dáa kéènìyàn máa gbọ́ràn. Ta ni ò mọ̀ pé orílẹ̀-èdè ní Yorùbá tipẹ́tipẹ́? Dúpẹ́ Onítìrí ló jẹ́ wá sọ fún wa lẹ́nìí, indigenous ní wa tílẹ̀ tẹ́lẹ̀, ẹ̀tọ́ wa la fẹ́ gbà padà. Nígbà tí Kóìkí ti pariwo pariwo pé if anybody tó bá ń jáde síta, tó bá sọ wípé Yorùbá want to become a nation, pé no, before kí Nàìjíríà tó dé láti jẹ́ nation. Kóìkí ti pariwo yẹ, àwa náà ti pa pé àwọn bàbá wa ti ṣèjọba wọn. The first lawyer that Yorùbá produced in 1830, 1830, there's nothing like a Nigeria tí a ti ń ṣèjọba. Àwọn bàbá wa ti ń ṣòòṣà kí a tó ṣòòṣà. Tẹ̀tẹ̀rẹ̀gbọ́ àwọn bàbá wa ti lómi ilẹ̀ kí èjì tó dé. Dúpẹ́ Onítìrí ló jẹ́ wá sọ fún wa lẹ́nu pé ẹni sùúrù o, ẹni sùúrù o, sùúrù ní kájá ká fi ṣe o. Lóòótọ́ àti gba orílẹ̀-èdè ní wá tẹ́lẹ̀, Abẹ́rẹ́ claim nǹkan wa padà ní. Ta ló ṣẹ̀ fẹ́, ta ló ṣẹ̀ wá ń parí òye fún? Ìyá mi Bùnmi Adélékè, you are welcome. Ta ló ṣẹ̀ wá ń sọ yẹn fún? Ẹ̀yin lẹ fún lórí ọ̀fẹ́ nígbà tá a sọ fún yín, adìdígbéwé ìtàn Yorùbá síta. Ẹ wò ó, àwọn bàbá wa ti ń jayé. Ìyá mi Òjíṣẹ́ TV, yóò dáa fún yín, ojú òní ti yẹ kú tọ́jú brọ́dà mi. Abiyamọ tòótọ́, wàá jèrè ọmọ tó fọwọ́ ara rẹ̀ pa, tó fọwọ́ ara rẹ̀ jó. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe. Ṣé Dúpẹ́ Onítìrí ló ṣe yẹ kó wá máa sọ fún wa tá a ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Yorùbá ti exist before Nigeria? Àwọn bàbá wa ti ń ṣèjọba. Bàbá pa ìtàn kan fún wa pé Yorùbá ti fẹ́ kọ́ yunifásitì títí wọn ní 1870. Nàìjíríà ò tí ì dé ńgbà yẹn lọ́hùn. 1870 la àti ní chartered accountant ní 17th century. There's nothing like a Nigeria. Ṣé Dúpẹ́ Onítìrí lọ́jọ́ ìwáyé kí wọ́n sọ fún wa pé we are indigenous, we want to reclaim? Tí ènìyàn bá fẹ́ gba nǹkan, Bíbélì gan sọ, ó ní ìjà lè gbọ́ òǹdè lọ́wọ́ alágbára bí ó wá tẹ̀síwájú, ó ní a lè gbà á kọ́kọ́ mú alágbára yẹ á dènà ẹ̀ẹ́dì alágbára ilé ẹ̀fẹ́ tú ẹni tó wà nínú ìgbèkùn lẹ̀. Wọ́n náà fi ní pé káfẹ́lẹ̀ kébò sí bàbá tó sọ fún wa wípé I don't want war, I don't want any Yorùbá indigene to lost. Òun ò fẹ́ fojú sunkún ọmọ Yorùbá kankan mọ́. Dúpẹ́ Onítìrí nínú òun fẹ́ máa fojú sunkún ọmọ Yorùbá ni ẹ̀dẹ̀ ń tẹ̀lé lẹ́yìn. Ẹ ti wá rí result. Dúpẹ́ Onítìrí ti ní ká ṣe sùúrù o. Ó ti lo gbogbo jókà ẹ̀ tán. Ó ti make mo sọ lọ́rọ̀ fún yín. Ó wọlé Abíọ́lá bí ó rò pé kóun lè di billionaire ń bẹ̀, pé tó bá gbá Abíọ́lá sọ́tún àti ráwọn ẹbí Abíọ́lá tó jáde síta pé Abíọ́lá ò fẹ́ ní ṣùlọ́kà, pé tó bá gbé fọ́ọ̀mù kan síta, irọ́ ló pa, pé Abíọ́lá ò fẹ́ ní ṣùlọ́kà. Àwọn oṣù ọmọ kékeré kò ó rìn ìrìn àjò nílé Abíọ́lá gbàtà Abíọ́lá máa kú. Tábíọ́lá kú, ìtẹ́jẹ́ ó di mímọ̀ fún wa pé ó lọ́wọ́ nínú ikú Abíọ́lá. Ìgbà tábíọ́lá máa kú, tẹ́ni kókó ọmọ wá, ọmọ mẹ́ta tó wà lọ́wọ́ ẹ̀ kò máa lè kó jáde síta. Ọmọ Táǹkò Àyùbá, elórí burúkú ọ̀dọ́ kan òní òjò onírun lórí. Èkìtì á ní obìnrin kì í bá ti kì í ṣàgbèrè. Ẹ parọ́, ọdẹ ẹ dọ́kọ. Ẹ mọ nǹkan tẹ́kìtì máa fi mọ ọ̀dọ́kọ èèyàn. Gbogbo irun ẹ̀ báyìí lẹ́yìn báyìí á ti yán. Lẹ́yìn pé ní ìwé àbí tẹ́ bá ti náà ti máa gbó bí ẹni gbó eyín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò mọ̀ bọ́ ṣe ń gbó eyín lóko. Adẹ̀gbọ́ tí Abíọ́lá bá fẹ́ lọ tọ̀ ń gbà yẹn lọ nínú toilet, alábo ni. Bó jẹ́ nínú kitchen ló wà ní FBC, lórí omi FBC, ní bedroom FBC, nínú sálángá FBC, nínú mọ́tò FBC. Tó bá ti ba Abíọ́lá kanlẹ̀ bá anywhere ní, bó jẹ́ láàrin èrò ní FBC. Làwa fi ń pè ní olóṣù Abíọ́lá àmàtọ́ ẹ̀ dáadáa. Nígbà tí Abíọ́lá lọ tán, ó wọlé, ó wọ palace ọba kan lọ, ó dábẹ̀rú. Ẹni Ọlọ́run ò kọ́ rere mọ́ tó ní dandan dandan òun fẹ́ ṣe rere. Ẹni Ọlọ́run ò tó ipò gíga mọ́ tó ní dandan dandan òun fẹ́ lo ipò. Gbogbo ọ̀nà tó ti ń wá, ó wọnú OPC, ó fẹ́ fi OPC make money, become a multi-billionaire. Ọlọ́run ò gbà fún. Ẹ̀yin ọmọ Yorùbá wá fún lórí ọ̀fẹ́ láti wọnú Yorùbá nation lọ, and he make millions of naira, dollars gan, $1 million. Ẹ ṣe ń jẹ̀sí owó Nàìjíríà. Àìmọye àwọn tó ti gbalé lọ́wọ́ wọn. Ìkàwé ẹ ló bàbá Èkìtì, ẹjọ́ ọ̀nà wo lẹ́ lè bá mi fi gbà? Ojú wọ́n ṣe wà nínú à ń sin ni pé irọ́ ni ọmọbìnrin yẹn ń pa. Mo ní kí ló ń ṣẹlẹ̀ máa kò parọ́, òun gan ló gbó títọ́ dání. Oní bàbá Èkìtì kò gbó títọ́ kankan dání. Àfẹ́ wálé, a dẹ̀ ti gbélé wa ńlẹ̀. Ìfẹ́ Yorùbá tá a ní náà ni pé mo bí a máa fi lé yẹn nígbà tí jẹ́ pé bíbá yẹn la wà, wọ́n máa fi lé yẹn ṣe ọ́fíìsì. A dẹ̀ ti gbélé lẹ̀ sí i, a dẹ̀ sọ fún pé afẹ́ ló lé yẹn, wọn wá dá wa lóhùn. Lẹ́yìn ìgbà tí daddy wa ti fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ owó láti gbélé yẹn lẹ̀, mo ní ẹ má bínú, ọ́fíìsì náà la máa fi lé yín ṣe. Ẹni a bá wí fún ọba jẹ́ ó gbọ́ ni. Ẹ tí ì mọ̀ kankan.
Ọ̀pọ̀lọpọ̀ ilé yín ní Dúpẹ́ Onítìrí máa tà, ẹ máa wá ẹ ní rí invisible leader tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn. Mo ní mà ìgbà tẹ́ ń gbélé fún Dúpẹ́ Onítìrí, ẹ pè mí. Ìgbà tẹ́ ń gbélé fún Dúpẹ́ Onítìrí, àwa pariwo ńgbà yẹn pé ọmọbìnrin ò ní kankan. Iṣẹ́ tẹ́ ẹ ṣe nínú òtútù, iṣẹ́ tẹ́ ẹ ṣe nígbà tó wà àtìgbà tí ò wọ̀, ẹ wá jẹ́ kí Dúpẹ́ Onítìrí kó dẹ̀ dáná sun lójú yín. Ó wá fi iṣẹ́ yín ṣe àwàdànù. Ó ti ní kẹ́ ní sùúrù o. Àárí Adelé o, Adelé ti lọ o. Ọmọkọrẹ àwọn àárí o. Mo rò pé on the 27 ó tiẹ̀ yẹ kó jáde síta sí Children Day, torí ó sọ pé ìjọba ọ̀dọ́ làwọn wá jáde fúta ṣe. Àárí ọmọkọrẹ lẹ́yìn tá a máa jáde síta, fàbú ló tún wá gbé fún yín. Ẹ má worry, láwọn tí wọ́n mú, a máa mọ ọ̀nà tá a máa gbé gbà láti tú wọn lẹ̀. Ẹ rí pé bídìí bá bàjẹ́ tọ́tọ́ nídìí ló máa dà. Ẹ̀yin tí Dúpẹ́ Onítìrí ti tì sínú ìgbèkùn, ẹ ráyè yín lóde. Àti ẹ̀dúpẹ́pẹ́ máa parí ìrìn àjò yín, ṣùgbọ́n àdúrà tá à ń gbà ni pé kíkú mọ́ parí ìrìn àjò yín. Ẹ ráyè yín lóde. Ẹni abáwí fún ọba jẹ́ ó gbọ́. Àwa fọ̀fọ̀fọ̀fọ̀fọ̀fọ̀ akékékékékéké fún ọmọ bọ̀tá nígbà yẹ yẹ̀yẹ́ lọmọ bọ̀tá ń fi wá ṣe. Ó dìídì sọ fún mi pé bó ṣe respect mi tó tí mo ṣe lọ́jọ́ orí tó ń rò pé mo máa gbọ́n ni, mo ń jẹ́ kí ọmọ tí ò tó nǹkan kó máa rán mi níṣẹ́ níṣẹ́ dé tòrútòrú kiri. Mo wá níta ni ó níṣẹ́ mi ò ju Ìgbòho lọ lọ́jọ́ orí ni ẹ̀ẹ́n màmá jẹ́ kí Ìgbòho máa tàn mí kiri. Òun ti já ẹgbọ́ tanáná níṣẹ́ dé tòrútòrú láàrin èmi àti ẹ̀ náà. A dẹ̀ pariwo bẹ́yìn náà pé iṣẹ́ ikú lọmọbìnrin yìí náà yìí, ẹ̀rìn ẹjẹ́ àjọrìn lọ́nà tó tọ́, kábẹ̀lẹ̀ kébò sí wa kálẹ̀ rẹ ní bá wa jó. Ẹni irọ́ o, ó ti ní blacklist lọ́wọ́. Irọ́ o, ìwé tó wà lọ́wọ́ ẹ̀, document tó wà lọ́wọ́ ẹ̀ ní bàbá Akíntóyè fẹ́ dọ́gbọ́n gbà, torí ẹ̀ ní wọn ò fi fẹ́ràn ẹ̀. Dúpẹ́ Onítìrí ti sọ pé ẹni sùúrù, ó ti lu ọgbọ́n orí ẹ̀ tán. Ẹni sùúrù, sùúrù tí bàbá Akíntóyè ní ẹja fi rìnrìn àjò tẹ́lẹ̀ tí Dúpẹ́ Onítìrí nínú. Dúpẹ́ Onítìrí ti wá padà sínú sídìí sùúrù ọ̀hún o. Dúpẹ́ Onítìrí náà ti wá sọ fún yín pé ẹni sùúrù. Ṣẹ̀rẹ̀ ayé yín lóde, ẹ̀yin ọmọ Yorùbá. Mo sọ làwọn tó wà nílùú òyìnbó níbi tó ti yẹ kárí ọgbọ́n, tó jẹ́ pé agọ̀là ń bá pàdé ńbẹ̀. Àwọn tó rò pé wọ́n bímọ, wọ́n máa jèrè ọmọ wọn, tán pẹ̀lú àwa ìtàn fún wa lépè, tá lè pè ń jà nínú èyí àti àwọn àwa báyìí. Ẹ̀ẹ̀mẹ́yẹ owó tí Dúpẹ́ Onítìrí ti gbà lọ́wọ́ yín. Dúpẹ́ Onítìrí ti ń pariwo sí pé ẹni sùúrù, ìrìn àjò yẹ kí a lè kánjú ní. Ẹ̀ẹ̀mẹ́yẹ ìgbà tẹ́ ti wà nínú Nàìjíríà ni abẹ́ ẹ̀ tí gbọ́ program ẹ̀ ní lọ́gbọ̀. Ó ń sọ fún wọn bẹ́ẹ̀ pé ẹ̀ẹ̀mẹ́yẹ ọdún tẹ́ ti wà nínú Nàìjíríà ni, kí ṣé tá lè takàlẹ̀ gbà bẹ́ẹ̀ gbiri. Tó ń dẹ̀ sọ fún pé 2022 ni o, 2022 ni o, ẹ máa jó. Ẹ ti gbàgbé. Congratulations, new nation, Yorùbá nation, bọ́ sí ilẹ̀ ẹ̀tọ́ rẹ. Ẹ ti gbàgbé. Congratulations, new nation, Yorùbá nation, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ṣé ẹ ti gbàgbé ni? Ẹ ti gbàgbé tọ́níkà máa kíra yín congratulations, ẹ ti gba ilẹ̀ yín. Ìgbà tí adelé wọn náà máa tún dé, ohun tí olórí adelé wọn kọ́kọ́ sọ ni wípé gbogbo ilé ìwé láti ìbẹ̀rẹ̀ dé girama dé yunifásitì, ilé ẹ̀kọ́ gíga lòún ti tì pa. Àwọn tó wá, àwọn ọmọ ti lọ léèwé lé ní, àwọn ọ̀pọ̀lọpọ̀ náà ti lé síta lórí owó school. Lẹ́yìn ìgbà tí wọ́n ti lé ìwé tí wọ́n ò rí lé ìwé tì ní wọ́n ti jáde síta through the media senop pé olórí adelé sọ wípé láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, ẹ̀kọ́ ọ̀fẹ́ Kí ló dé tí Yorùbá gọ̀ báyìí? Èmi ò gbà pé agbọ́n o. Àwọn bàbá wa tẹ́tẹ̀ sọ pé ọmọ ọgbọ́n ni wá, ọmọ òye ni wá, ọmọ ìmọ̀ ni wá. Kí ló dé tá a lò ó? Ẹni bá lọ́gbọ́n tí ò bá lò ó, àgọ̀ ni. Ẹni bá lóye tí ò bá lo òye, òun ló gọ̀ jù. Irú wọn la máa ń kọrin fún lẹ́kìtì mímẹ́ pé gọ̀ǹgọ̀ṣù òdìdà rẹ̀, bó o ti gbọ́n tó náà ló gọ̀ tó. Gọ̀ǹgọ̀ṣù òdìdà rẹ̀, bó o ti gbọ́n tó náà ló gọ̀ tó. Òun ló jẹ́ kí Dúpẹ́ Onítìrí máa gbá yín sọ̀tún, máa gbá yín sósì. A máa bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ á ní èmi ò mi ò sí fún leader kankan, kọ́jà àti gba Yorùbá Nation lòún wá. Ẹni tó bá ti ṣiṣẹ́ lòún tẹ̀lé lẹ́yìn. Iṣẹ́ wo ló lórí burúkú Dúpẹ́ Onítìrí ń ṣe? Àgbákò ọmọ ọmọ rédèrèdè tí ń dalé ọlárú, tí ba tó dára jẹ́. Ẹ ti wá rí ń sìn, ojú yín ti wá já. Dúpẹ́ Onítìrí ti ní kẹfí ní ẹni ẹ fọkànbalẹ̀ o, ẹ má kó girigiri bẹ́lẹ̀ da òun o, sùúrù lẹ máa ní o. Àbí sùúrù tí bàbá Akíntóyè ní ká ní níjọ́ ànátálà ní la máa padà sí díẹ̀ o. Ẹ wà ráyé yín lóde, Yorùbá, ẹ wà ráyé yín lóde. Àwọn bàbá wa ní pé ọbẹ̀ gbígbóná tẹ́nìyàn bá jẹ́ ní gbígbóná yín máa ń bóni láwọn. Ẹ wà ráyé yín lóde. Ẹ̀yin akúmọ̀ mojú dídì tá a wí fún tẹ́ ẹ lẹ́ẹ̀ní gbọ́, tá a wí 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 tẹ́ ẹ lẹ́ẹ̀ní gbà. Mú àyín náà ni, mú àyín náà ni. Láti ẹ bẹ̀rẹ̀ ìrìn àjò yín látòrí omi òmìnira 2022, ẹ wá parí ẹ̀ sórí dry nation nígbà tó fún yín gbẹ tán látòrí òmìnira. Ẹ wá parí ìrìn àjò yín sórí dry nation. Ohun tó yẹ ká fẹ́ lẹ̀ ṣe. You are welcome, Ọ̀túnba Múyìwá Ọlágúnjú ẹ̀. God bless you, my friend. Ẹ kọjá mẹ́ta. Ìrìn àjò tó yẹ ká fi sùúrù rìn. Bàbá ní, bàbá Akíntóyè ní pé we need all our politicians, we need all our kábíyèsís. Ó lè wọ́n lè má ìgbà títí wa lénìí dìmọ̀ tá a bá fi ṣe ń sọ̀rọ̀ yẹn náà ló yẹ ọmọ yẹ wọn náà mọ̀ gbà títí wa sí náà mọ̀ gbà títí wa. And we thank God to today lórí àwọn ọba ilẹ̀ Yorùbá. We thank God lórí àwọn ojúlùmọ̀, àwọn olóṣèlú gidi tí wọ́n ti yọra wọn kò nínú ọ̀jẹ̀lú. We thank God. Òye ọ̀rọ̀ yẹn náà ti yé wọn wípé Nàìjíríà, oko ìparun ni ló jẹ́ fún ìran Yorùbá. Nàìjíríà, oko gbèsè ni ló jẹ́ fún ìran Yorùbá. Nàìjíríà, oko nákàtàkì mi ò tó wọlé ló jẹ́ fún ìran Yorùbá. Nàìjíríà, oko fìkọ́rọ̀ kan ni ló jẹ́ fún ìran Yorùbá. Irú ẹni tí oko tó bá irú ogun yẹn bá ń jẹ irú wọn, ayé wọn ò ní tẹ̀síwájú. Òye ti yí àwọn kábíyèsí wa, òye ti yí àwọn ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú wa. Tí bàbá ní kíká fi ẹ̀lẹ̀ kébòsí lánàá, ká ní sùúrù, ká fẹ̀lẹ̀. Mo lè sọ lẹ́nìí, àwọn ọba kọ̀ọ̀kan tí ò fẹ́ máa rí wa tẹ́lẹ̀, àwọn fúnra wọn ló ń pè wá lẹ́ni pé ẹ ló bàbá Èkìtì, ṣé olórí ọ̀fẹ́ láti rí mi lọ́la? Mo máa wà nínú ẹbẹ̀lẹ̀ aago bábẹ́bẹ́bẹ́ báyìí, ó yá wa. Àwa la mọ̀ tí wọ́n ń bá wa sọ. Àwọn olóṣèlú tí ò ṣe títí wa lánàá, àwa la mọ̀ ìgbésẹ̀ táwọn náà ń gbé lọ́wọ́lọ́wọ́. Àwọn náà ti rí wípé ọ̀nà, the only way, the hard way and the only way is Yorùbá nation if Yorùbá want to survive. Tí àbẹ́fẹ́ máa, tí Yorùbá ò bá fẹ́ máa fojú sunkún ọmọ, tí àbẹ́fẹ́ máa gbé ayé agbègbè ayé òṣì, the only way out is to have our nation. Èèyàn kan tó fún yín pé gbogbo ọba ilẹ̀ Yorùbá máa pa wọ́n ní o, gbogbo àwọn olóṣèlú yẹ igbó a máa pa wọ́n ní, a máa kún wọ́n bí ẹni kunran ní. Ó ti ń pariwo lẹ́ni pé ẹ jẹ́ á padà sídìí sùúrù o. Nígbà tó ti fọ́n, tó ti mú yín gbẹ tán, òun náà ti sọ pé ẹ jẹ́ á padà sídìí sùúrù. Mo dẹ̀ ti máa ń sọ tipẹ́, afọ́jú tí ń mú afọ́jú mọ̀nà, inú kòtò ní gbogbo wọn máa parí ìrìn àjò wọn sí. Làwọn bàbá wa ti máa ń sọ wípé ẹni mọ̀nà là ń jẹ́ ó ṣáájú ọ̀nà, ẹni tó ní gbà là ń fọ̀rọ̀ lọ. Ó tàbí òtán, ọ̀rọ̀ aburú wo lẹ̀ ti sọ fún sí Ìgbòho lára rí? Ẹ̀rí kí Ìgbòho sọ̀rọ̀. Ọ̀rọ̀ aburú wo lẹ̀ ti sọ fún bàbá Akíntóyè? Ẹ̀rí kí bàbá sọ̀rọ̀. Ẹ̀ẹ̀mẹyẹ èpè tí Dúpẹ́ Onítìrí ti ṣẹ́ lórí social media. Program eléyìí tó yìí ṣe ní ìjẹta, ṣé ìjẹta ni àbí àná?
Ó ìrọ̀jò èpè ń bẹ̀ lérí àwọn ọmọ ẹ̀, lérí òun gan fún ara ẹ̀, lérí ìrandíran ẹ̀, torí ọ̀dàlẹ̀ ni. Ó dalẹ̀ Yorùbá. Yorùbá dẹ̀ sọ pé ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe tẹ́ jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́, gbogbo yín pápátá nílẹ̀ Yorùbá máa ru mọ́ lẹ́sẹ̀. Gbogbo yín pápátá la afẹ́fẹ́ máa ṣọwọ́ òdì sínú ayé yín. Gbogbo yín pátápátá ní orísun ìkorò máa sun jáde nínú ayé yín. Whatever tí Nàìjíríà bá ń fojú ọmọ Yorùbá rí lẹ́nìí, ẹ̀yin lẹ fà á. Ìyà tí ọmọ Yorùbá bá ń fèsì lẹ́nìí nínú Nàìjíríà, ẹ̀yin tẹ́ ṣe agbódegbà fún Dúpẹ́ Onítìrí, ẹ̀yin lẹ fà á. Gbogbo yín pátápátá lẹ dẹ̀ máa jìyà láì ṣe kọ̀ ẹ̀yẹ kan nínú yín. Ọmọ Yorùbá, mo kí yín lẹ́ẹ̀kan sí. Bá àbá ìkú ìṣe òtán ní Yorùbá máa ń wí. Òtítọ́ ti ń fara hàn. Àṣírí Dúpẹ́ Onítìrí ti tú délẹ̀. Kò rí kankan wí mọ́, kò ní ọ̀nà tó lè gbà mọ́. Jòkó sọ fáwọn èèyàn kan pé ẹ jẹ́ á ní sùúrù, sùúrù lẹ máa ní o. Orílẹ̀-èdè tánà ti gbà ó dógun pé sùúrù lẹ máa ní o. Adélé ti wọlé ń sìn ń lọ sí bí oṣù 2. Ọmọ Yorùbá ò rí Adélé sójú, sùúrù lẹ máa ní o. Ṣèyí Mákindé sì ń yan bí ó yan fandafanda ní Ọ̀yọ́. Ee, ọmọ Yorùbá, sùúrù lẹ máa ní o. Ẹ tiẹ̀ jẹ́ àbìrà wa léèrè, ṣé Ìbàdàn nìkan náà ti máa gbàjọba ilẹ̀ Yorùbá ni? Ṣé gómìnà Ìbàdàn nìkan ló ṣẹ̀ wọ́n, ló dá wọn lọ́rùn ni? Ọmọ Yorùbá, sùúrù lẹ máa ní o. Dúpẹ́ Onítìrí tó ṣe exam mẹ́sàn-án, tó kó F9 ìjọ, tó dẹ̀ ti ń sọ̀rọ̀ tẹ̀ sí tún tẹ̀lé lẹ́yìn, ẹ mọ̀ pé ọ̀rọ̀ yín gba sùúrù lọ́pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ yín gba sùúrù lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹni tó wọlé ẹ̀ torí ìjọba Adélé tó wọlé, sùúrù lẹ máa ní o. Àtẹni tó ti gbalé ẹ̀ lọ́wọ́ ẹ̀, sùúrù náà lẹ máa ní. Ó ti di só inú ẹ̀ kú, ó ti di só inú ẹ̀ kú o. Gbogbo ẹ̀yin tẹ́ ti ná òbítíbitì owó sọ́dọ̀ Dúpẹ́ Onítìrí, lára èèyàn kan náà lèèyàn kan náà ṣe máa là. Ọlọ́run ti kọ́ pé ara yín, ara ìgbọràn yín ni Dúpẹ́ Onítìrí ti máa là. Sùúrù lẹ máa ní o, sùúrù lẹ máa ní. Ṣùgbọ́n tó bá dọjọ́ mi, ẹ máa gbọ́ fèrè ọlọ́dẹ. Ó bà ní kò tí ì bàjẹ́ o. Ẹ já padà sójú ọ̀nà. Ẹ ti dá ọ̀tá mọ̀, ó tún dá yín lẹ́bi pé ẹ jáde. Àwọn tó jáde tó mú ìgbésẹ̀ wo ni Dúpẹ́ Onítìrí gbé? Ó kó ọmọ ọlọ́mọ sí ẹnu ìkookò, ó tan ọmọ ọlọ́mọ sẹ́nu ikú, ó tan àwọn ọmọ ọlọ́mọ sẹ́nu ìpanu. Ó wá kó ọmọ títí ẹ̀ sábẹ́. Àjàkáyé kó ọmọ títí ẹ̀ sábẹ́. Jimmy Boy kó ọmọ títí ẹ̀ sábẹ́. Ìjìnlẹ̀ kó ọmọ títí ẹ̀ sábẹ́. Orú màmá tó ń bá mi sọ̀rọ̀ ẹ̀ ṣe ló yẹ ká di kiri kankan. Mo ní, màmá, ṣé ohun tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ tó mú ní secretariat yẹ, ṣé ẹ gbé, ṣé kí n gbà ládùúrà kó ṣẹlẹ̀ sáwọn ọmọ yín? Ó ní, bàbá Èkìtì, jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run. Ẹ̀yìn òkè ló kọ́kọ́ rú wù. Wọn ò fẹ́ kábúrú ó ṣẹlẹ̀ sáwọn ọmọ títí wọn. Wọ́n dẹ̀ ń ṣán oko aburú fún ọmọ ọlọ́mọ. Ẹ jẹ́ àjọ ní sùúrù, kádẹ̀ ní làákàyè. Ìrìn àjò Yorùbá Nation, bàbá Akíntóyè àtolóyè Chief Sunday Igboho lọ́lọ́run ọba mi gbélé lọ́wọ́. Àwọn lọ́lọ́run ọba mi rán níṣẹ́. Àwọn lọ́lọ́run ọba mi mọ̀. Àwọn lọ́lọ́run ọba mi képè pé ẹ dìde, ikú ò gbọdọ̀ pọmọ Yorùbá mọ́. Ẹ dìde, ìran Yorùbá ò gbọdọ̀ gbégbé ayé ìnira mọ́. Dúpẹ́ Onítìrí òní nọ́mbà Ọlọ́run lọ́wọ́ o. Ọlọ́run gan ò mọ̀. Alágbèrè olóṣù Abíọ́lá dalérú dalérú dagboru, torí pé mo mọ̀ pé Ọlọ́run mi, ọba àwọn ọba, kì í dúró níbi dúdúdúdú. Ojú yín ti wá là, ẹ̀yin náà ti wá rí i pé lóòótọ́ àti lódodo, ẹni bí ẹni àìjírí ní Dúpẹ́ Onítìrí. Ẹ káàsán lẹ́ẹ̀kan sí. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sórí YouTube channel mi, yóò dára fún yín. God bless you. Ẹ share ẹ, ẹ jẹ́ kó kàn wọ́n lára pé wọ́n ti ń pariwo sùúrù. Ìjó tí bàbá Akíntóyè àtolóyè Ìgbòho ní kánjú tá láwọn ò ní jó ní Dúpẹ́ Onítìrí mọ́à lóní ká wọn máa jó lénìí. Ẹ tẹ̀ tó jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò wọn, omi ìnira, òmìnira, wọ́n parí ẹ̀ sínú dry nation. Omi ara wọn, ẹ̀jẹ̀ ara wọn, nígbà tí Dúpẹ́ Onítìrí tó fàgbẹ́ tán, ó sọ wọ́n di dry nation. Ó bá bá títí ẹ̀ lọ.
Nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fún èpò sínú àlùkámọ̀, ó bá títì rẹ̀ lọ. Nígbà tí àwọn kan tó jẹ́ ọmọ Yorùbá tí iye wọn kú, Dúpẹ́ Onítìrí, ọ̀tá wọn wá, ó gba ẹ̀jẹ̀ ara wọn, ó fún gbẹ tán, ó bá títì ẹ̀ lọ. God bless you.